Ẹ káàárọ̀ o, ẹ̀yin olólùfẹ́ mi nílé àti lókè òkun. A kú dédé àsìkò yìí o, ẹ̀yin ọmọ aládé. Orí ètò yín, ètò wa, Ẹ Gbà Yí Yẹ̀wò, ẹ bá wa dá sí i. Orí ètò tá ti máa mú fídíò lọ́lọ́kan ìjọ̀kan wá fún yín fún ìgbádùn yín, ká tún lè kọ́gbọ́n mọ́gbọ́n, ká tún lè kóye mọ́ye. Àtútù bá yín gbèdé láàárọ̀ yìí o. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká tún jọ farabalẹ̀, ẹ já tún jọ wo fídíò yìí. Lẹ́yìn tẹ́ bá wo fídíò yìí tán, gẹ́gẹ́ bí orúkọ wa, Ẹ Gbà Yí Yẹ̀wò, ẹ bá wa dá sí i. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ ohun tí ẹ bá rí nínú fídíò yìí, bó bá ṣe rí lójú yín, bó bá ṣe rí lọ́kàn yín, ẹ bá wa fi sí abẹ́ comment section, so that àwọn èèyàn wa tí wọ́n bá ń wọlé, wọ́n á lè máa rí nǹkan tẹ́yìn náà sọ. Fún díẹ̀ yìí, ẹ tún jọ lè máa takùrọ̀sọ ní abẹ́ comment section láti máa fi ohun tá a jọ wò yìí yé ara wa. Ohun tètò yìí náà wà fún náà nìyẹn. Ẹ Gbà Yí Yẹ̀wò, ẹ bá wa dá sí i. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ dáadáa, ẹ já jọ wo fídíò yìí.
Ànábì ti ti okó ẹ̀ bọ ihò òkété. Ànábì ti ti okó ẹ̀ bọ ihò òkété.
Mo kí yín o, ẹ kú ojúmọ́ lọ́dọ̀ yín bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ wà lówùúrọ̀ o, ẹ̀yin tẹ́ wà lọ́sàn-án, mo kí yín, ẹ káàsán, ẹ̀yin tẹ́ wà nírọ̀lẹ́, ẹ kú adálẹ́ wa o. Ẹ kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín o. Mo kàn sáré fẹ́ ṣe fídíò ráńpẹ́ yìí ni. Adẹ̀kú àná, ètò àná yẹn ti dùn jù, kí ló dé? Lórí TikTok, a kú ètò àná, torí ẹ̀ lèmi fúnra mi ò ṣe lè wá síta lánàá láti wá ṣe ètò lórí Facebook, torí àná yẹn ó kọjá kémi gan wá ṣètò bí kan mi lè kúrò lórí TikTok níbi tá a ti ń ṣe ètò pẹ̀lú àwọn olówó Èkó tí wọ́n ti ń tú àṣírí ibi tí ànábì ti ń dó àwọn family member láti ìdí àwọn ọkùnrin family member, bóyá uncle ẹ̀, bóyá cousin ẹ̀ kọ́nu wọn ṣá láṣà yẹ la ṣe lánàá. Ẹ wá wo bí àwọn ẹrú àràbù, àwọn Fúlàní tán pera wọn ní Yorùbá, ẹ wá wo bó ṣe ń sunkún, ẹ wá wo igbe igbe yìí ti pọ̀ jù. Ẹ wá wo bí gbogbo wọn ṣe ń sunkún. Àwọn ni wọ́n bẹ̀rẹ̀ bí wọ́n ṣe ń report account. Ó gbọ́ àtọ́ yín, bàbá mi, mo rẹ́ni kejì. Àwọn ni wọ́n bẹ̀rẹ̀ bí wọ́n ṣe ń report account aláccount lórí TikTok. Àwọn èèyàn wá mú account tiwọn náà wálẹ̀. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ mọ̀ wípé I never shop nìyín, ẹ mọ̀ wípé ẹ lè survive without TikTok. Ẹ gbogbo yín wá ń ké. Ẹ wo gẹ́ Àríkẹ́yẹ tó máa ń ṣẹnu bebebebe, tó fi pé ìwọ nìkan ló mọ̀rọ̀ sọ jù. Ó wá ń play emotional blackmail bí ẹni pé o ẹ̀mi ò bá wọn dá sí o, mo ti ní mi ì bá wọn dá sí tẹ́lẹ̀, kíní kan ó bá kíni dá sí. Ẹ ṣáà rántí fídíò ẹ̀ tí mo play bí tó ń dẹ́yàn kan lóhùn lórí comment section ẹ̀, tó ní ẹ ìṣẹ̀ṣe kọ́ ló ní ilẹ̀ Yorùbá, Yorùbá ló ní ilẹ̀ Yorùbá. Bó ṣe ló ó wà educated tó, pẹ̀lú àwọn tó kó tira, pẹ̀lú àwọn PhD holder tó kó tira lórí page ẹ̀, o mọ̀ yàtọ̀ nínú Yorùbá àti ìṣẹ̀ṣe. O mọ̀ wípé Yorùbá recently ni ọ̀rọ̀ yẹ nínú nílẹ̀ wa. O mọ̀ pé kò kì í ṣe Yorùbá, the word Yorùbá is not for the whole ilẹ̀ Yorùbá tá à ń pè sí ilẹ̀ káàárọ̀ oòjíire. O ka history. Àwọn PhD holder in chemistry tó kó jọ sí orí page ẹ̀, they didn't educate you, àbí wọn kọ́ ẹ bí wọ́n ṣe ń kọ́ èèyàn tí ó kọ NGO, tó kọ N àti G àti O ní lower case nìkan ni wọ́n correct pé kó lọ change ẹ̀ sí higher case àbí upper case, àbí wọn kọ́ ìwọ tó jẹ́ tó tẹjọ jẹ́ counterpart, wọn kọ́ ẹ pé Yorùbá is a recent word in ilẹ̀ káàárọ̀ oòjíire? Ó wá ń sunkún torí pé page ẹ tó wà up to 1 million followers, ọbẹ̀ ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ṣe ń jẹ page àwa. Àwa ń sìn yín, tẹ́ bá jẹ page wa, kò yọ anything lára wa, àtúnṣe mi tabáṣà ti lè máa sọ̀rọ̀, ó ti tán, because I make owó even lórí Facebook. Àwọn Facebook ti invite mi táyà kí wọ́n máa make owó. Mo sọ fún wọn pé ẹ má worry, ẹ ṣáà máa jẹ́ kí n máa ṣó ojú mi, ẹ jẹ́ káwọn èèyàn máa search fún pìlẹ̀ ọ̀rọ̀ kan máa rí ń bẹ̀, ó ti tán. Ìwọ wá ń sọ fún àwọn èèyàn tí ọpọlọ wọn ti ń ṣí, wọ́n ti ń kúrò nínú ẹ̀sìn Islam, tí wọ́n ti ń realize pé ẹ̀sìn òfò, ẹ̀sìn àdánù, ẹ̀sìn orí burúkú, ẹ̀sìn tó ń ba ayé àwọn èèyàn jẹ́. Àwọn tó ní ẹ̀sìn yìí gan fúnra wọn, wọ́n ti ń deny pé àwọn ò ṣe mọ́. Ọmọ ọba Saudi Arabia tó ń control Saudi Arabia lọ́wọ́lọ́wọ́ ní 2021, ètò tí mo fẹ́ ṣe lánàá nìyẹn tí mi ò padà wá ṣe, torí mo enjoy ti TikTok yẹn, mo dẹ̀ sì máa padà wá ṣe. Tó òun fúnra rẹ̀ láti 2021 ló ti denounce Islam yìí indirectly, torí ẹ̀ lè ṣe rí oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Saudi Arabia ń sìn ẹ́.
Ẹ̀yin tẹ́ ẹgbẹ́ sìn wèrè sórí, tẹ́ máa wé, tẹ́ máa wó ṣùkà wèrè sórí ẹ̀ tó bẹ́ẹ̀ láti bírú Rashidi Ìwòsìn. Ó kàn lọ rent àwọn àtàwọn ìsìlámù olè tí wọ́n wà Nàìjíríà, tí wọ́n ń gba bribe. Ó kàn lọ kó àwọn kan jọ ní Saudi Arabia. Ẹ̀ tó ẹrù ẹ̀ ń rùn, ẹ̀ tí ẹ̀ jámọ́ nǹkankan, ẹ̀ tẹ́rú tó lè bá ọmọọba Saudi Arabia ya fọ́tò. Ẹ rí ẹni tí ọmọọba Saudi Arabia bá ya fọ́tò, Tiwa Savage. Can you imagine? Tiwa Savage tó jẹ́ èèyàn tí ò tiẹ̀ bá ìsìlámù yín, tí ò bá mu in any way. Ẹ wá ń ké kiri orí social media because ẹ pot ọbẹ̀ yín ni wọ́n ti jẹ. Orí Facebook tẹ ti ń tan àwọn èèyàn, tẹ ti ń gbá àwọn èèyàn, orí TikTok, I mean, tẹ ti ń gbá àwọn èèyàn kiri pẹ̀lú ọ̀rọ̀ dídùn, ọ̀rọ̀ olè yín. Àwọn wá ń bring account yín down. Bẹ́ẹ̀ ṣe ń bring account àwọn èèyàn down, ẹ wá ń sunkún. Ìyẹ̀rí ìkẹyẹ wá ń ṣépè. Tẹ bá rí bó ṣe ń ṣépè lánàá, tẹ bá rí bó ṣe ń ṣépè lánàá, a lot of people dẹ̀ ní dá ìpè yẹn padà fún ẹ o. Àánú ẹ dẹ̀ ṣe mí because orí gbogbo èpè tó ṣe pátá àti wá àti gbogbo ẹ̀yin tẹ́ wà lórí live yẹn lánàá yẹn, tó bá ń gbọ́ àrígi ṣẹ́gi, orí ara ẹ̀ ni ó fi gbé. Ifá ní ọwọ́ tó gẹ̀dẹ̀ bá gbé báyìí, ara ẹ̀ ni ó fi nà. Gbogbo èpè tó ṣẹ́ lórí péjì ẹ lánàá rí ìkẹ́ àti gbogbo àwọn tẹ́jọ́ kóra yín kiri, gbogbo èpè tẹ́ṣẹ́ yẹ, orí ara yín lẹ máa fi gbé. So tó bá fẹ́ máa ṣépè, continue láti máa ṣépè. Make sure pé any èpè tó bá fẹ́ ṣẹ́, ó jẹ́ èpè tó jẹ́ pé o lè gbé tìran-tìran ẹ, tẹ́lẹ̀ tẹ́lẹ̀ jọ gbé. Torí èmi especially, èmi ò ní fi ẹnu mi dá èpè padà fún ẹ. Muhammadu àti Aláwù, òun ló jẹ àwa lógún, àwọn òun dẹ̀ la máa máa ṣépè fún. Toró lórí burúkú ni Muhammadu, olórí burúkú làláwù. Ẹ wá máa play games, ẹ wá máa sọ wípé ẹ rí wọn, wọ́n ń ṣépè fọlọ́run, wọ́n ń bú Ọlọ́run, wọ́n ń bú Ọlọ́run. Ẹ rò pé àwọn èèyàn ò gbọ́n ni? You think you can manipulate people? Àwọn èèyàn ti gbọ́n, wọ́n mọ̀ pé Aláwù kọ́ lọ́lọ́run. Níbo ló ti bí bàbá ńlá kú bàbá mi dá pé mo fẹ́ bú Ọlọ́run Olódùmarè tó dá gbogbo ayé? Wọn bí mi dá débẹ̀, wọn bí yàrá kú bàbá ńlá mi dá kí n bú Olódùmarè. Mi tiẹ̀ tó bẹ̀ láti bú àwọn òrìṣà wa, ká máa sọ pé Olódùmarè ọba tó dá gbogbo wa pátá. Aláwù là ń bú wa, dẹ̀ máa continue láti máa bú. Ṣe rí ẹ̀yin, ẹ máa ṣépè torí pé àwa ń bú Aláwù, à ní bú yín, àdẹ̀ ní ṣépè fún yín. Ìwọ̀nba èpè tẹ́ bá lè fi orí yín gbé tìrantìran yín, òun ni kẹ́ máa ṣẹ́ o, because àwọn ò ní, èmi ò ní dá èpè yẹn. Tó bá ti ń ṣépè fún mi àbò ṣépè fún anybody nínú wa, Aláwù làwa máa máa bú padà, Muhammadu la máa máa ṣépè fún. Tó bá jẹ́ pé Aláwù yín yẹn wá lágbára, ẹ tó bá lágbára, tí Muhammadu yín yẹn bá lágbára, kó wá jà fúnra rẹ̀ náà. Ẹ mọ ayé, ẹ mọ oríṣiríṣi threatening tẹ́yìn ìsìlámù tẹ threatening mi nígbà ayé, nígbà tẹ mú Tani Ọlọ́run. Ẹ mọ̀ tẹ sọ pé à láìpẹ́ láì jìnnà ẹ Aláwù máa pa ẹnu ẹ mọ́ láìpẹ́ láì jìnnà. Ẹ rí i pé òfúùtù fẹ́ tẹ̀ làláwù yín. Ẹ rí i pé aláìní tìjú ni gbogbo yín. Kò tí ẹ yẹ kẹ́ tún jáde mọ́ pẹ̀lú gbogbo nǹkan tẹ bá wa fà nígbà tí wọ́n mú Tani Ọlọ́run. Ṣé kò yẹ kẹ́ ti mọ̀ wípé Aláwù yín ya abirùn ọlọ́wọ́ ọ̀tún méjì, olóko tó dàbí ring? Ẹ tí ó yẹ kó kẹ́ ti mọ̀ wípé he is powerless, because ó yẹ kó ti mú wa láti jọ ìjọ nǹkan tá a fojú Àláwù rí nígbà ayé, nígbà tí wọ́n mú Tani Ọlọ́run, nǹkan tí a fi ojú Àláwù rí. Àwọn ò ní bọ́ta fún yín ká máa bóòsì pé ẹ tẹ́ bá fi Tani Ọlọ́run sílẹ̀, ògùn ló máa pa yín. No, àwa ṣe the right thing. Ìyá mi ṣe làgbà, mo kí yín máa káàbọ̀. Bàbá mi Rahim Yusuf, mo kí yín. Àwọn ò bá yín àfi àwọn irúnmọlẹ̀ wa boast. A sọ fún yín pé ẹ irúnmọlẹ̀ máa pa yín, àbóríṣà máa pa yín. No, àwa ń ṣe ìṣe ọmọ ọkọ, because ọmọ ọkọ ni tí wọ́n bá bú bàbá ẹ̀ àbí tó bá bú ìyá ẹ̀ ló máa jáde, ló máa wá gbèjà. Kò dìgbà tí bàbá mi bá tó sọ fún mi pé ó yá, ó ń bú mi, lọ gbèjà mi, kí n tó wá jáde, kí n tó wá sọ pé láyé ẹ má bú bàbá mi mọ́. No. So ṣe ti rí pé àwọn òfin mi, èmi ò nísìnyí, mi ò jáde rí lórí. Tẹ bá ti rí ẹni fídíò tí mo ṣe, tí mo wá jáde, tí mo wá sọ pé ah, mo fún yín ní ọ̀sẹ̀ kan, Ògún máa pa gbogbo yín, ẹ lọ mú jáde wá. Ògún ò ní láti pa yín, Ṣàngó ò ní láti pa yín, èmi nìkan ti ní láti deal pẹ̀lú ẹ̀yin àti Aláwù. Tẹ bá wà sure pé nǹkan tẹ́ ẹ̀ ń sọ fáwọn èèyàn pé ó ṣó ẹ̀ ní máa block account àwọn èèyàn kiri, ẹ educate wọn otherwise ní. Tá bá sọ wípé abirùn làláwù, ẹ̀yin máa wá jáde wá prove fún wa wípé Aláwù kì í ṣàbirùn. Nǹkan tẹ́ ń try láti ṣe sì ni wípé ẹ fẹ́ panu àwọn èèyàn mọ́, ẹ fẹ́ kí àṣírí tẹ́ ti bò láti jọjọ, ẹ fẹ́ kó tú, ẹ fẹ́ kí ọpọlọ àwọn èèyàn tẹ́ ti dè mọ́lẹ̀, ẹ fẹ́ kí ọpọlọ wọn ṣí. Ìtorí ẹ̀ lẹ ṣe ń lọ report àwọn account so that àwọn èèyàn ò ní lè gbọ́ òótọ́. Bọ́ṣẹ́ rí ọmọ tó bá níyà àwọn ò ní sùn, òun kò ní forúkọrun. Ṣẹ́rẹ́yìn ìsìlámù Nàìjíríà lẹ pọ̀ sí, ẹ̀yin tẹ́ ń bá wa fà, Nàìjíríà lẹ pọ̀ sí. Àmọ́ pé àwọn sponsor yìí mi wà nílùú òyìnbó, bọ́ṣẹ́ ráwa tá à ń bá yín fà, ìlú òyìnbó la pọ̀ sí. Àwọn ò dẹ̀ sponsor àwọn tiwa tó wà Nàìjíríà. Ìwọ̀nba nǹkan tí wọ́n ní ni wọ́n fi ń help ara wọn, ni wọ́n dẹ̀ fi ń jà fún ilẹ̀ wọn. Àwọn ò sponsor wọn. Èmi mẹ́wàá mi send owó séyàn rí pé yára data kó wá jáde kó wá bú Àláwù. Irọ́. Gbogbo wọn ló ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, wọ́n ń ṣe lápò ara wọn ni.
Àwa náà dẹ̀ ń ṣe lápò ara wa ni. Àwa ò ṣe torí owó, àṣé torí pé a fẹ́ make owó. Ó lè lẹ́yìn owó bẹ́ẹ̀ ṣe máa gbowó lọ́wọ́ àwọn èèyàn, tẹ́ máa yí àwọn èèyàn lọ́pọlọ. Wọ́n sọ fún yín pé ànábì dòdì, ṣànábì òdòdì ni? Ẹ jáde kẹ́ wá sọ. Tó bá sọ fún yín pé ànábì dòdì family member, bóyá uncle ẹ̀, bóyá cousin ẹ̀ ni, ẹ̀yin lẹ máa wá jáde, lẹ máa wá sọ ibi tó wà nínú Quran, ibi tí ò ti dòdì, àbí ibi tó wà nínú àdìsí, ibi tí ò ti dòdì. Ẹ ní máa wá bẹ ṣe máa bring account àwọn èèyàn down. Wọ́n wá bring account àwọn èèyàn tiyín náà down. Ẹ wá ń ké rí kẹ́ wá ń ké. Ah, gbogbo ọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ filter, ọpẹ́lọpẹ́ ó ti fi cream ba ayé jẹ́ gbogbo ojú ẹ̀. Àṣé gbogbo fine fine face tamari, àṣé filter ni. Ah, TikTok yóò ṣe tẹ love and like. Ẹ bá mi tẹ love and like, ọ ti ń flag o. Àṣé filter ni wèrè ń lò. Ẹ wo gbogbo ojú ẹ ṣe rí yánmọyànmọ. Ó máa ṣẹnu bétebète. Rò pé ìwọ nìkan ló mọ̀rọ̀, ó rò pé ìwọ nìkan ló mọ̀rọ̀ sọ. Ẹ ìwọ tó pé rẹ rí ìkẹ́ wá ń ké, ìwọ tó ní account almost 1 million, tó dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ló ti ń jẹ, wèrè wá lẹ́nu lánàá. Ó ní ẹ̀ bá mi dáhùn, èmi ni mò ń sanwó fún TikTok. Ó lè ibo ló ti rí owó tó fẹ́ san fún TikTok? Ibo ni ìwọ ti rí owó tó fẹ́ san fún TikTok? Ìwọ ló ń sanwó fún TikTok. Ọ̀ bá bring account 1 million, almost 1 million follower, wọ́n bring it down. Ó ti rí i pé ibi ibẹ̀ ẹ̀dẹ̀ ni kò kọ́ ọbẹ̀ wà. Bóyá lóníṣẹ́ mi tó ń ṣe ẹ́, ó níṣẹ́ mi tó ń ṣe. Gbogbo àwọn tó ń sponsor ẹ, òun ló ń jẹ́ kó ń bá jáde, kó máa lẹ́wọ̀n wá máa pretend bí ẹni pé òun òfì síbì kan, òfì síbì kan. Gbà tí wọ́n wá jẹ́ account ẹ, ó ṣẹ̀ wá come out rí kọlọ. Ìwọ dẹ̀ ló kọ́kọ́ jáde. Ìwọ ló sọ pé ẹ̀yin tẹ́ ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ sọ pé ilẹ̀ ìṣẹ̀ṣe, Yorùbá ló ní ilẹ̀, kò ń ṣẹ̀ṣẹ̀ṣe. Tó bá jẹ́ pé o lọ́gbọ́n lórí ni, o ní ọpọlọ, ó yẹ kó mọ meaning Yorùbá. Ó yẹ kó mọ̀ gbà tí Yorùbá come into existence. Ó yẹ kó mọ̀ gbà tí ìṣẹ̀ṣe ti wà in existence. Gbogbo ẹ̀sìn wèrè tẹ́ ẹ̀ ń ṣe tó jẹ́ wípé wọ́n import ẹ̀ wá fún yín, gbogbo ẹ̀ ní history bó ṣe gbé wọ̀lú wa bẹ́ẹ̀ ló wá. Ẹ lọ mú history ìgbà tí ìṣẹ̀ṣe wọlé ilẹ̀ wa wá. Ẹ lọ mú history yẹn wá. Tẹ́yìn bá ní, tẹ́ bá ní history ìgbà tí wọ́n mú gbogbo ẹ̀sìn burúkú tẹ́ ń ṣe tó àti kiri yóò àti kìíní, gbogbo ẹ̀ ló ní history. Àwọn òyìnbó yìí kan náà ni wọ́n ti wá ṣe a lot of research, a lot of archaeological evidence pé àwa yìí tí ó jẹ́ wípé inferiority complex ó ń dalé ayé yín láàmú. Wọ́n sọ fún yín pé ẹ jù àwọn lọ lórílẹ̀ ayé. Wọ́n sọ pé ẹ̀yin dúdú ló kọ́kọ́ exist lórílẹ̀ ayé. Àwọn òyìnbó ló sọ bẹ́ẹ̀. Yín kọ́ lẹ fẹnu ara yín sọ fún wọn. Àwọn ló ṣe research wọn débẹ̀, ṣùgbọ́n torí kò favour òyìnbó, wọn ò ní publicize. Tó bá jẹ́ kó favour òyìnbó ni, gbogbo ayé ló máa mọ̀ pé òyìnbó ló kọ́kọ́ délé ayé. But torí pé kò favour òyìnbó, torí pé dúdú ló favour àwọn. Ẹ káàbọ̀, bàbá mi Adé Tìfà, ẹ káàbọ̀. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi àti bàbá mi bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ẹ̀ ṣó yìí, ẹ jẹ́ kó kan gbogbo àwọn ẹlẹ́sìn àjòjì lára, gbogbo àwọn alákatakítí. Irọ́ tẹ́ pa fún àwọn bàbá ńlá bàbá wa àti àwọn ìyá ńlá ńlá wa, òun ló jẹ́ kí wọ́n gbà yín. A mọ̀ wípé àwọn bàbá ńlá wa, wọ́n máa ń ní sùúrù, wọ́n dẹ̀ máa ń kóyàn mọ́ra. Ṣùgbọ́n ẹ sọ fún wọn láyé ìgbà yẹn gbogbo ìwà burúkú, ìwà jàgídíjàgan tó wà nínú àlìkùránì yín àti àdìsí yín. Ẹ sọ bẹ́ẹ̀ fún wọn. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, àwọn gan á ti lé yín, ẹsẹ̀ yín ò ní balẹ̀. Ṣùgbọ́n irọ́ lẹ pa fún wọn ayé ìgbà yẹn. Kò dẹ̀ síbi tó ti máa ṣe research, kò tiẹ̀ sí. Èmélòó nu wọn ló gbọ́ yìnbó dèpòdépò pé kinní? Mélòó nu wọn ló gbọ́ ìsìlámù? Gbogbo Árábù yẹn, wọn ò gbọ́. Gbogbo èdè Árábù yẹn, wọn ò gbọ́. Nǹkan tẹ bá sọ fún wọn ni, tẹ bá ka kúlẹ̀ àwùsù fún wọn, tẹ bá sọ pé ààyè Allah ní pé ayé yín máa fi da ni, òun àgbà bẹ́ẹ̀ náà ni. Wọ́n mọ̀ pé irọ́ ló wà nù kúlẹ̀ àwùsù. So ojú ti là, bèbí ti ṣẹ́jú. Ẹ kúrò lórí ayélujára, ẹ lọ wáṣẹ́ gidi ṣe, ẹ lọ ṣiṣẹ́. Ẹ yé kó, ẹ yé wé gèlè, gèlè òfò, gèlè àdánù. Gbogbo mosquito net tó yẹ kí wọ́n fi prevent malaria Nàìjíríà lẹ ti sọ di gèlè tán lórí ẹ̀sìn wèrè tẹ́ ń ṣe. Òru àwa máa mú yẹn, wá máa ṣe yọ̀bọ̀. Mo yìí máa jíjẹ àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, irú òórùn tó máa jáde lára yín. I just can't imagine that kind of irú òórùn tẹ́ máa ìwé tẹ́ ṣe máa rùn. Olóòórùn ni gbogbo yín. Ẹ lọ wáṣẹ́ gidi ṣe. Ẹyẹ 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 block. Ìyá mi tó yin, mo kí yín mà. Gèlè ìsọnù ni màmí, gèlè ìsọnù. Ẹ wá lọ ń block account àwọn èèyàn, lọ ń report account èèyàn. Ẹ rò pé ẹ̀yin nìkan lẹ ní monopoly of madness. Ṣẹ́rí àwa, ẹ kúkú ti sọ ẹni à kì í ṣe oníṣẹ̀ṣe, but ibi nǹkan tẹ́ ẹ̀ fi understand ni pé ìṣẹ̀ṣe ẹ kì í ṣe property anybody tó bá ti jẹ́ ọmọ káàárọ̀ oòjíire, tó kì í ṣọmọ Fúlàní, because most of ẹ̀yin wèrè tẹ́ ń jáde yín sìn, ọmọ Fúlàní ló pọ̀ jù nínú yín. Ẹ̀kan ti gbọ́ Yorùbá, ẹ ti sọra yín lórúkọ ni. Bí àlìfùfù ń sìn, ẹni tó bá gbọ́ tó rí Ọlárewájú nínú orúkọ ẹ̀, ó máa rò pé ọmọ Yorùbá ni, kò ní mọ̀ pé Fúlàní ni. Fúlàní ní ìran àlìfùlání, kò ní ẹ̀jẹ̀ Yorùbá nínú ẹ̀jẹ̀. Òun ló fẹnu ara ẹ̀ sọ pé bóyá Málì àbí Sókótó làwọn bàbá làwọn ti ń bọ̀. Èmi kọ́ ni mo sọ, ẹ lọ worí péjì mi. Òun ní
Àlìfùfù ló fi ẹnu ẹ̀ sọ. Ẹ rò pé gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn, ẹ rò pé àwọn ọlọ́mọ àmọ́ ọmọ sọ ni. Àwọn kan lọ́mọ ọmọ sọ, torí pé àwọn irúnmọlẹ̀ fẹ́ tú àṣírí wọn lọ́ṣẹ̀ ń sọ. Wọ́n á ti sọ mí ìtàn báyìí, wọ́n á wò pé, "Ah, kí làwọn sọ yìí? Àwa dẹ̀ ti mú dání." Wọ́n ti sọ mí ìtàn báyìí, àwọn ní, "Ah, kí làwọn sọ yìí? Àwa máa dẹ̀ ti mú dání." Òun ló fẹnu ara ẹ̀ sọ. Àlìfùfù ló sọ. Ó ní pé Mali àbí Sokoto làwọn ìran òun tí iye ò ní ẹ̀jẹ̀ Yorùbá nínú. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe wèrè, tẹ́ gbé ẹ̀sìn Ìsìlámù, tẹ́ fi ń ṣe excuse láti fẹ́ gbalẹ̀ onílẹ̀, láti fẹ́ dominate, láti fẹ́ eradicate ogún ìbí wa nílẹ̀ káàárọ̀ oòjíire, Fúlàní ló pọ̀ jù nínú yín. Èyí tó bá jẹ́ ọmọ Yorùbá tó ní ẹ̀jẹ̀ Yorùbá ní ara nínú ẹ̀, tó wá ń tún wá ń support ẹ̀yin Fúlàní, ọmọ àlè Yorùbá ni. Bóyá ìyá ẹ̀ ó ti lọ gbé oyún ẹ̀, ó ti lọ fi ti oko Fúlàní tí ó ti mix mọ́nú ẹ̀jẹ̀ ọ̀kọ́, jẹ́ pé Fúlàní ló fún lóyún, ó wá gbé ọmọ yẹn wá fún ẹni Yorùbá. Nǹkan tó máa jẹ́ nìyẹn, because ẹ sì máa rí àwọn mùsùlùmí kọ̀ọ̀kan tí wọ́n ń jáde, tí wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ ọlọ́gbọ́n lórí ẹ, wá máa wò pé ṣé mùsùlùmí lélẹ̀ ṣá? Ìwà jàgídíjàgan yóò ní sí nínú ìwà wọn. Ṣebí àwa tá à ń sọ̀rọ̀ yìí, ṣebí àwa náà ti ṣe gbogbo àwọn ẹ̀sìn yìí rí. Ẹ ráwọn tó wá ń ka Kùránì, ọpẹ́lọpẹ́ pé àti àwọn tó àwọn ibi tó rí yín ò ti pé lélẹ̀, orí yín ò pé. Àwọn oníṣẹ̀ṣe kọ́ ló ń bá yín. Àwọn tó jẹ́ wípé their background ìṣẹ̀ṣe, àwọn kọ́ ló ń bá yín fà. Àwa tá a ti ṣẹ̀sìn yìí rí là ń jáde, àwa là ń jáde, là ń tú nǹkan tá a ti rí nínú ẹ̀. Ẹ rí àwọn èèyàn tó ń jáde tí wọ́n ń ka Kùránì lédè Lárúbáwá, tó dẹ̀ ń tú sí Yorùbá. Ṣé kò yẹ kẹ́ jókòó kẹ́ wò pé àwọn eléyìí ti ṣe Islam rí o? Kí ló wá dé? Ibẹ̀ kọ́ ló yẹ kẹ́ ti jókòó kẹ́ ti pé, ah, ẹ jẹ́ káwa náà wo kíní dáadáa. Ẹ̀yin tẹ́ bá jọ́ ọmọ ọkọ ṣẹ́rí, ẹ̀yin tẹ́ bá jọ́ ọmọ ọkọ Yorùbá lẹ lè ronú bẹ́ẹ̀. Ṣẹ́rí àwọn Fúlàní wọn ò ní ronú bẹ́ẹ̀. Bí irú gbogbo àwọn wèrè tó ń jáde lórí TikTok yẹn, èyí tó péré ẹ̀ ní àlìgúsà àbí kìíní kan, tẹ́ bá wá ìran bọ̀bọ̀ yẹn dáadáa, ọmọ Fúlàní ni, kì í ṣọmọ Yorùbá. Gẹ́ẹ̀ tó ń pè ní rí ìkẹ́ tó ń jẹ́ orúkọ Yorùbá yẹn, tẹ́ bá dig family line ẹ̀ dáadáa, tẹ́ dig ancestry ẹ̀ dáadáa, ẹ rí i pé Fúlàní, ọmọ Fúlàní ni. Ẹ rí i pé Fúlàní wà nínú ìran wọn. Most of them, wọ́n ti darapọ̀ mọ́ wa, wọ́n ti ń ṣèdè wa. Now àṣírí wọn wá ń tú. Ó ní guy kan tó wà lórí ètò rí ìkẹyẹ lánàá tó péré ẹ̀ ní professor wèrè, professor bú ẹ, òun ti impact gbogbo ayé, ó ti impact gbogbo ayé Nàìjíríà, tó dẹ̀ ti wá dẹ̀ rí bó ṣe rí. Ó rí pé shame ni ẹ. You are a shameless human being. Ó wá sọ ibi tó ti ń sọ̀rọ̀ lọ, tó ti ń sọ̀rọ̀ lọ, wá sọ pé, ah, nǹkan tóun máa ṣe fún ẹ, nǹkan tóun máa ṣe fún yín ẹ. Ó wá sọ èdè kan ní Fúlàní. Ó ní ìyẹn ni wọ́n ń pè ní kinní ní Fúlàní. Wọ́n wá sọ, mo ní èmi náà ti mọ̀ pé Fúlàní lẹ́yìn people yìí sẹ́, Fúlàní ni yín. Ẹ ti darapọ̀ mọ́ Ọ̀yọ́, ẹ ti darapọ̀ mọ́ Ìlọrin, Fúlàní ni gbogbo yín. Ó lè ní bàbá ńlákù bàbá yín, agbálẹ̀gbalẹ̀ ni yín. Ẹ dẹ̀ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. Tẹ bá rí àwọn tó wà ní Nàìjíríà, tẹ bá rí wọn mú, torí wípé gbogbo àwọn Nigerian politicians yín, ẹ̀yin náà ni wọ́n ń lò tí wọ́n fi ń kó ọpọlọ àwọn èèyàn tí wọ́n fi ronú. Nigerian politicians àtàwọn religious leaders ní Nàìjíríà, they are five and six. Ìtorí ẹ̀ ní Nàìjíríà ò ṣe lè dá. Kò ń ṣèpè. Nigerian politicians and Nigerian leaders, Nigerian politicians and Nigerian religious leaders, five and six, wọ́n jọ ń jẹun náà, àwòkọ́ náà ni. Báwo wá ní Nàìjíríà ṣe fẹ́ dà? Tẹ bá rí àwọn yẹ̀mú, ẹ̀ lè ráwa mú bí, torí there is freedom of speech nílẹ̀ òyìnbó. Tẹ́ ẹ̀ bá ti defame character anybody, àwa ti sọ fún yín pé à ní business pẹ̀lú yín, torí ẹ̀ tẹ́ bá ti ń ṣépè fún wa, Muhammadu àti Aláwù ló máa forí ko. A máa ṣépè tí Muhammadu àti Aláwù tó bá dùn, kó wá sue wá fún defamation of character. Tó bá ti dùn, kó wá sue wá fún. Àwọn òyìnbó, wọ́n ń criticize, wọ́n ń ṣe research. Alfad, ẹ lọ wò lórí TikTok, bóyá Sira kìíní kan lórí YouTube, Sira TV bí nǹkan lórúkọ ẹ̀, Alfad. Mo máa post fídíò ẹ̀ sórí page mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo máa post mi. Ọmọ Saudi Arabia ni, is from a royal family. Ó dig, bó ti ẹ̀ jẹ́ pé Kristẹni lòun change sí o, from fry pan to fire, ṣe understand? Ó dig ilé ayé Islam. Tẹ́ bá lọ wo page bọ̀bọ̀ yẹn, Islam á dẹ̀ máa rùn sí yín. But a lot of you are not learned. A lot of you, you are just follow follow àtòlè olè tẹ́ fẹ́ ṣe owó àwọn ọmọ àwọn èèyàn tí wọ́n gbọ́n, tí wọ́n ka Kùránì, tó àwọn ọmọ túmọ̀, tó yẹ pé nǹkan tẹ́ bá ti túmọ̀ fún wọn ní wáàsí wèrè tẹ́ ń ṣe, nǹkan tẹ́ bá ti sọ fún wọn làwọn náà gbọ́. Wọn ò mọ túmọ̀ nǹkan tẹ́ ń sọ. Ẹni tí tó bá ti pè fún yín lẹ́mọ̀, ẹ jókòó rí kẹ́ bèrè pé àṣé nǹkan tí máa yín tó interpret fún mi, ṣé ó correct àbí kò correct? Ẹ wá máa jàjàrà nù. Ìyá ẹ̀rí ìkẹyẹ wọn sọ pé àwọn oníṣẹ̀ṣe yẹ ọ̀ ṣe gílé ìwé rí o, àwọn fún wọn ní nǹkan rí o, ayé wọn ò ṣe kíní kan rí o. Àwọn tó bá rí ọmọ Yorùbá gidi, gbàgbé kátẹ kó má tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe. Ọmọ Yorùbá gidi máa ń nìtẹ́ lọ́rùn. Ọmọ Yorùbá gidi ò kì í ṣojú kòkòrò. Ọmọ Yorùbá gidi, nǹkan tó bá ní ló máa ń tẹ́ lọ́rùn. Ẹ̀yin lẹ́ ń wówó òjijì, torí ẹ̀ lọ́ ṣe ń ka orí èèyàn máwọn àáfàá yín lórí lọ́wọ́.
Ọmọ Yorùbá gidi ò kí ń kò kí ń kò kí ń wálé ayé mọ́yà. Tó bá ti róúnjẹ jẹ, tó dẹ̀ lè feed family ẹ̀, tí ọkàn ẹ̀ dẹ̀ balẹ̀, kí ló tún kù? Kí là ń wá? Gbogbo ilé wèrè tó ń kó, gbogbo ọrọ̀ wèrè tí wọ́n kó jọ, tí wọ́n bá kú lọ́la, mélòó ló máa gbé lọ́nbẹ̀? Ẹ ṣe ilé ayé eré fáwọn ọmọ yín, kí wọ́n débá, kí wọ́n mọ̀ pé, ah, bàbá wa, ilé ayé lére, kẹ́ fi legacy gidi sílẹ̀. Gbogbo wèrè PhD tí èyí tó wà lórí page tó wà lórí page Àríkẹ́ tó lòun ṣe jọ, can you come out and tell us what you have invented with your PhD, you nuisance? Can you come out? I challenge you. Istin ló porúkọ ẹ lórí TikTok. Can you tell us what you have invented with your PhD? I have PhD in chemistry, I have this, kìdíkẹ́, I have NGO. NGO lè NGO tẹ fi ń kówó jẹ, NGO lè ní gbogbo ẹ̀yin tẹ ní NGO Nàìjíríà. Ẹ gbàgbé, except tó bá jẹ́ wípé owó yín lẹ fi ń ṣe NGO yẹn lókù, tẹ́ ẹ̀ gba grant lọ́wọ́ ìjọba. Ó lè ní gbogbo yín because ẹ fi ń kówó jẹ ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ gba grant lórí níjọba náà, ẹ wá sórí social media, ẹ wá máa tọrọ owó sínú account yín. No any form of transparency. Bí irú àlìfùfù ń sìn, tó bá fẹ́ gbowó fáwọn èèyàn, ṣèbí inú account ẹ̀ ló máa gbà á ní pèsè bílíọ̀nù jat. Ṣé àlìfùfù ti gbé account ẹ̀ jáde rí fún yín kó sọ pé owó tá a gbà fẹ́ ní ilé eléyìí o, ẹnu ló fi máa sọ fún yín? Ẹ wá máa ẹ máa ṣòṣì bí ẹran iṣẹ́ wo. Àwọn tí ò lọ́pọlọ, wọ́n rò pé iṣẹ́ gidi lẹ́yìn náà ń ṣe. Ẹ̀ ń ṣe NGO, ó lè tẹ̀ ń kówó jẹ, tẹ máa gba 100,000, tẹ máa fún wọn ní 20,000. Àní kẹ má ṣe NGO, ẹ ṣe kẹ ìwà transparent. Ẹ bá rí lè mọ̀ wípé nǹkan tó tẹ fẹ́ ṣe nìyẹn, tẹ bá rí mọ̀ pé that is your call, but kò sí ìyá aláya bàbá ńlá kú yín kankan tó ń ṣe NGO tó wà transparent, tó lè gbé account ẹ̀ jáde. Wọ́n sọ pé àwọn oníṣẹ̀ṣe yẹ àwọn fún yàn lówó. Yẹrí kẹyẹ wá sọ pé àìmọye oníṣẹ̀ṣe ta ti help lórí bíi, gbé wọn jáde, gbé àwọn oníṣẹ̀ṣe tó ti help. Kò yẹ kẹyẹ parọ́ wèrè. Ìwọ gan ò rí bí life ẹ ṣe rí tí ò bá ń ṣọpẹ́lọpẹ́ TikTok tó fún ẹ ní oríṣiríṣi filter. Bẹ́ẹ̀ mi ṣe wàyè, mi ò lo filter, ojú tèmi ni, na my correct face lélẹ́yìí. Mo dẹ̀ mọ̀ pé mi àti ìyá aláya ẹ̀ kì í ṣẹgbẹ́ tá a bá da age sílẹ̀. Gbogbo ojú ẹ̀ ló ti rúnjọ tó gbogbo ẹ̀ wá rí báyìí. Gbogbo ẹ̀ ìwọ ó rò pé ìwọ nìkan lẹ́nu ọmọ ọba, òun claim ọmọ Ìbàdàn. Bó ṣe wà yóò ń ṣọmọ Ìbàdàn, bí ẹ sí Ìbàdàn ní. Fúlàní ni ẹ, Fúlàní gidi ni ẹ. Ìwọ rí ìkẹyẹ, gbogbo èpè tó ṣẹ́ lánàá rí ìkẹ́, gbogbo ẹ̀ pátá orí ẹ ló ń lọ, orí ẹ ló ń lọ pátá. Ìkọ̀kan báyìí kò ní kúrò, kò ní ṣàì má lọ sórí ẹ̀. Àdàbí tó bá jẹ́ wípé ò kì í ṣe alábòsí alágàbàǹgebè tó dídì jáde tó wá sọ pé ẹ ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ jẹ́ oníṣẹ̀ṣe gidi, ẹ ṣe ẹ lọ warn wọn, kọ́ warn bàbá ńlá kú bàbá ìyá aláìyá bàbá ńlá ẹ̀, kí wọ́n warn ẹ̀. Ìṣẹ̀ṣe kò ń ṣe property anybody. Ogún bí bàbá tèmi ni, ogún bí bàbá ńlá kú bàbá mi ni, so kò sí anybody tó lè claim ẹ̀ fún mi. Just like Àkànbí Ọlọ́ba jáde, ó ní wọn bí yàrá ya bàbá ńlá kú anybody dákó má jà Àkànbí Ọlọ́ba. Gbogbo àwọn I never shop tí wọ́n lọ bribe nílé Àkànbí Ọlọ́ba, ẹni báwọn people yóò tiẹ̀ lọ́pọlọ. Ẹ mọ̀ pé ẹ ń tú di ara yín síta sí, ẹ ń tú ìdí ara yín síta sí. Ẹ wá lọ fún àwọn I never shop tí wọ́n wà nílé nílùú Àkànbí Ọlọ́ba, ẹ lọ pín 1,000 àbí 2,000 naira fún wọn kí wọ́n jáde, kí wọ́n máa bú Àkànbí Ọlọ́ba, kọ́ máa sọ̀rọ̀, kọ́ máa sọ pé ẹ má bàa ẹ bẹ́ẹ̀ bí wa jẹ́ o. Àkànbí Ọlọ́ba gan, òun kò tiẹ̀ fẹ́, kò fẹ́ wà connected pẹ̀lú olóòórùn bìyín. Ẹ wo bọ́mọ ṣe rí náà, ẹ wo bọ́mọ ṣe rí. Ṣé ó yẹ kí àwọn èèyàn máa rí irú ẹ̀yin I never shop, ẹ̀yin olóòórùn tẹ kóra yín jọ, tí wọ́n fún yín ní 1,000, táwọn àáfàá fún yín 1,000, kẹ jáde kẹ wá gbẹnu sí mic? Ṣó yẹ kán máa rírú ẹ̀yin báyẹn pẹ̀lú Àkànbí Ọlọ́ba? It's an insult because Àkànbí Ọlọ́ba kò tiẹ̀ ẹ̀ lè dúró lẹ́gbẹ̀ẹ́, kì í ṣẹgbẹ́ yìí, kò ń ṣẹgbẹ́ yín. Ó ti move kúrò ní level yín. Àwọn tó ń gbé ìṣẹ̀ṣe ìlú wọn ga, àwọn tó tún support ẹ̀, wọ́n tún fẹ́ ọ́ fún lóye. Wọ́n dọ́dọ̀ ìpò òye yẹn ló ń bí yín nú. Gbọ́jẹ̀ níyì fúnra rẹ̀, wọ́n fàkànbí Ọlọ́ba lóye, wọ́n fẹ́ kú. Àwọn wèrè aláìníròònù. Gbogbo nǹkan yóò ju bribe, bribe, kẹ́ máa bribe àwọn èèyàn torí pé kìíní, torí ẹ fẹ́ defend aláàbírun àti Muhammadu olóko dógídógí. A sì máa rí àdìtì ibi tí wọ́n ti ní Muhammadu tí oko bọ ihò. Èmi sì sọ pé àdìtì yẹn máa jáde níjọ́ kan, torí ó dàbí pé ó ti lọ dó ẹni tí ò yẹ kó dó. Ẹni yẹn ti wá ṣépè fún pé kó máa dó, kó máa kàn máa dó ẹni tí tó bá ti rí kiri ni kan tó fi lè mú kó dó òkú, tó fi lè mú ànábì Muhammadu yín láti dó òkú. Kò sí nǹkan tànábì ò lè dùn. Èmi sì ń dúró de ijọ́ tó máa ṣe research débi tí ànábì ti ti òkú ẹ̀ bọ ihò òkété. Honestly, because ó possible. Ah ah, ìyá mi, ìyá Ṣàngó, mo kí yín. Ah, ṣó àná yẹn dùn? Kí ló dé? Ibi tí tó yẹn dùn dé, mi lè wá tà. Mo ti prepare Mo ti prepare, mo fẹ́ ṣe show lórí bí ọba Saudi Arabia, ọmọ ọba Saudi Arabia, bó ṣe deny Islam wèrè indirectly. Ó deny Islam tí Muhammadu gbé wá fún wọn, ó deny yẹn, ó láwọn ò fẹ́ extremism mọ́. Òun ni mo ètò yẹn mo fẹ́ ṣe lánàá, ṣùgbọ́n mo wà stuck. Ìyá mi ṣóhun mi, mo kì í mà. Ètò yẹn mo fẹ́ ṣe lánàá bọ̀, mo wà stuck sórí ọ̀dọ̀ àwọn Àkànbí Ọlọ́ba, because ètò yẹn ó dàbí ṣúgà lára mi ni. Mi ì lè kúrò ńbẹ̀, mi ì tiẹ̀ lè kúrò ńbẹ̀, torí ètò yẹn dùn gan. Ibẹ̀ lẹ àṣírí Ànábì ti tú lánàá, níbi tó ti ń dó family member ọkùnrin, tó ti ń ti kíní ìbọn ní òdì. Ẹ̀rí pàdọ̀ ẹ̀ làwọn ṣọkùnrin ṣọkùnrin, ẹ̀rí pé òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀. So tó bá ń béèrè lọ́wọ́ yín pé kí ni Ànábì, nǹkan gidi wo lànábì ṣe, nǹkan márùn, ẹ ti rí nǹkan ẹyọ kan sí pé Ànábì ni èèyàn àkọ́kọ́ tó kọ́kọ́ dó ọkùnrin nílé ayé. Òun ni number one. Ẹ̀yin wèrè, ẹ tí rí nǹkan kan ṣe bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin tèmi, mo kàn ní sáré wá fún yín Monday tonic yìí ni. Ẹ ọ̀sẹ̀ yà sàn wá o, á sàn wá síre, á sàn wá sáyọ̀, á sàn wá sí àìkú baálé ọ̀rọ̀. Gbogbo èpè pátá tí àwọn ọmọ àlè, àwọn ọmọ Fúlàní, àwọn ẹrú Àràbù tí wọ́n ń ṣẹ́ lórí wa, torí pé a sọ wípé àwa ò ń ṣọmọ àlè, àwa ò ní fi ọwọ́ òsì júwe ilé bàbá wa, a ní lọ máa gbé Àràbù, Àràbù lásán lásán tí wọn ò nífẹ̀ẹ́ yín kọ́bọ̀. Gbogbo àwọn ọmọ wa tó wà ń bẹ̀, iṣẹ́ yàgálà àbí ṣògólò ni wọ́n ń ṣe ń bẹ̀, ẹrú ni wọ́n ń ṣe. Aláàfẹ́ mọ́. Tẹ́ ẹ bá fẹ́ ṣe Ìsìláàmù, ẹ máa ṣe ní kọ̀rọ̀nù yàrá yín, ẹ máa kírun nù kọ̀rọ̀nù yàrá yín. Ẹ yé wá sórí ayélujára àbíta gbangba láti wá máa deceive ọpọlọ àwọn èèyàn. Ordinary toothpick ẹ lè invent. Wèrè tó ń pariwo pé òun ní PhD ní gbogbo àgbáyé kò jáde sọ fún wa pé nǹkan báyìí lòun ti invent tó dẹ̀ wúlò fún gbogbo everybody tí wọ́n ń lò dọ̀la. Ẹ adáhùn èèyàn lókèrè, adákíní kan lókèrè. Pẹ̀lẹ́ o, Mr adáyàn èèyàn lóko, ìwọ nìkan ló máa kọ́kọ́ dáyàn lókòrò. Ó lọ sí péjì Ọbẹ̀ Ẹ̀là Ifá, lọ́wọ́ Ọbẹ̀ Ẹ̀là, Ọbẹ̀ Ẹ̀là àgbáyé, lọ́wọ́ péjì wọn, kò rí bọ́ ṣe ń dáwọn èèyàn lókòwò kiri. Ìyẹn wá jẹ́ big deal. Èmi bí mo ṣe kéré yìí, mo ti dáyàn lókòwò rí. Tí n bá ti gbé wá sí Facebook dẹ́, mi ò tí ì dáyàn lókòwò. Ẹ̀yin ọ̀dẹ̀ amukumẹ́kọ̀, ìwọ tó ní PhD yẹ ọ̀rọ̀ ẹ̀ tí ẹ̀ ń bí mi nú. Àwọn òyìnbó tán fún yín, tán gbé PhD wá fún yín, ìlú wọn láwà yìí. Mélòó mélòó nínú wọn ló ń ka PhD? Mélòó nínú wọn? Mélòó nínú wọn ló ní BSc? Àwọn òyìnbó, ẹ kó ṣì dànù. Ẹ̀yin ẹrú lásán lásán yìí, tẹ́ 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 ẹ ronú bẹ ṣe máa túnlẹ̀ ilẹ̀ yín ṣègbà tó jẹ́ pé kì í ṣe ilẹ̀ yín, tó jẹ́ pé ẹ jí ni, olè ní yín, ìrandíran yín ti parun. Máàlì ni gbogbo yín ti wá. Ẹ kàn ń rìn kiri ni, ẹ kàn ń rìn kiri. Ẹ nílùú ẹ nílé ẹ lọ́hùn lè attribute yín sí lineage gidi kankan, so ẹ lè mọ yìí. Einstein lórúkọ ẹ̀yà mi, Einstein orúkọ tó ń jẹ́ nìyẹn. Kò jórúkọ tá a fi máa ṣe kí ni màá text ẹ̀ sí yín later. Ó gbólóhùn PhD holder, olùsí olórí bobobo. Rí ike gbogbo èpè tó ṣẹ́ lánàá, àdàbí tó bá jẹ́ wípé ẹ̀yin Ìsìlámù, ẹ̀yin kọ́lẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ kẹ́ máa report account àwọn èèyàn. Rí ike gbogbo èpè tó ṣẹ́ lánàá pátá, orí ẹ ló ń lọ, tẹbítẹbí ẹ, tìrantìran ẹ pátá. Èmi ò ṣépè fún ẹ o. Ànábì, mo ti sọ fún èmi àti ẹ ò sínú ẹgbẹ́, èmi àtànábì lájọ ń fà, èmi àti Àláwù lájọ ń fà. So ẹni èpè tó bá fẹ́ ṣe, continue, continue. Tó bá stop láti máa ṣe èpè, Ríkẹ́, ọmọ àlè ni ẹ. Èmi mo sọ bẹ́ẹ̀. Ríkẹ́, Ríkẹ́ again ló ń jẹ́ lórí TikTok. Tó bá ti stop, tó ò ṣe pé mọ́, torí pé òun sunkún, torí pé wọ́n jẹ account almost 1 million follower ẹ̀, ò tí ì rí nǹkan kan. Àwọn ò ní ìdí ẹ̀. Tẹ bá ti block kọ́ àtúnṣe mi, ẹ bá àwọn ò make owó ń bẹ̀. Àwa ń ṣiṣẹ́ ni. Ẹ bá là ń fọ̀gbẹ́ ń lo òyìnbó, ó pè ká lọ ṣerú nílùú bòmíì ju ká wá máa ṣerú nílùú wa lọ. Èèwọ̀ ni. A lè máa ṣerú nílùú tiwa, so àwa ṣerú nílùú bòmíì, àwa fi tún ìlú wa ṣe. Ṣó ti yé yín? Dèpòdépò pàwọ̀ òfògbẹ́, but àwọn tó ń fọ̀gbẹ́ yẹn náà tó wà nílùú òyìnbó yẹn, wọ́n better bàbá ńlá kú bàbá ńlá ẹ̀. Honestly, wọ́n better ẹ̀ by far. Ta ló mú ẹ̀ tó bá wá sí social media? Ta lẹni tó mú ẹ̀? So èpè yẹ tó wá ń ṣẹ̀yẹ, tó rò pé bóyá ẹnu ẹ bébébébé yẹ, ṣáà make sure pé o stop, because ìjọ tó bá ti stop, tó o ṣe pé mọ́, ọmọ yẹn ló prove wẹ́ as ọmọ àlè pátá, ọmọ àlè confam nìyẹn. Ṣùgbọ́n bó ṣe wá ń ṣe gbogbo èpè yẹn, tó bá ń gbọ́ àrígi ṣẹ́gi, ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé báyìí, ara ẹ̀ ló máa fi nà. Orí ẹ̀ ni gbogbo èpè yẹn máa lọ sí pátá. Gbogbo àwọn ẹlẹ́dàá tó ń ṣépè fún ọmọ, tó bá ń gbọ́ back to sender, ó máa turn around báyìí. Ìwọ àti gbogbo àwọn cohort tẹ̀tẹ̀jọ kóra yín jọ sórí TikTok lánàá tẹ̀ ń ṣépè, gbogbo yín pátá báyìí, Láṣẹ Ifá, láṣẹ gbogbo àwọn òrìṣà lẹ̀ kóòtù òjì, àdàbí ẹyọ̀kan ni mo fẹ́ fún yín láàárọ̀ yìí kí n tó close. Ríkẹ́ àdàbí èmi ò fi bẹ́ẹ̀ tó bá yàtọ̀ sí àlìfùfù àtàwọn wèrè tí wọ́n ń tán ṣòṣì nígbà Tani Ọlọ́run. I don't always like him láti máa confront him personally, but I dare you today. Mo wá ṣe àdàbí sórí àwọn òrìṣà àtàwọn irúnmọlẹ̀ tí gbogbo yín sọ yẹn. Àdàbí tó bá jẹ́ wípé àwọn kan ló tẹ̀lé kóòtù òjìrè lókù, àdàbí tó bá jẹ́ wípé Muhammadu Rasulu láyín ó tẹ ilẹ̀ kóòtù òjìrè kó tó kú, àdàbí tó bá jẹ́ pé Aláwù wá sí ilẹ̀ wa ní ilẹ̀ kóòtù òjìrè lókù. Tí méjèèjì yẹn ò bá ti ṣẹlẹ̀, tó jẹ́ wípé Saudi Arabia làwọn méjèèjì fi gbogbo wèrè wọn lọ́ fi mọ́, tí jẹ́ pé wọn ò tẹ ilẹ̀ kóòtù òjìrè, òun ni gbogbo èpè pátá tó ń ṣẹ́, òun ni ò ní padà sí ẹ lórí. Èpè tó ń ṣe ò lè ran àwọn tó ń ṣe fún in the first place, but gbogbo èpè yẹn ó máa lọ sí ẹ lórí padà. Bó o ṣe ṣẹ bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́ títí ẹ. The only way tó fi lè escape tí èpè yẹn ò fi ní padà sí ẹ lórí, òun ni wípé tó bá jẹ́ pé ànábì yín Muhammadu Rasulu la yín ó wá sí ilẹ̀ kóòtù ojíire rí, torí ìwé irọ́ wèrè dára sọ pé òun lọ Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run tẹkọ̀ ń dárúkọ tẹ́ ẹ̀ mọ̀. Báwo lọ́lọ́run ṣe máa jẹ́ àlá? Ẹ wá máa ṣe emotional blackmailing, ẹ máa sọ pé àwọn ń bú Ọlọ́run. Ọ̀ bí wàá dáká bọ́lọ́run, àlá là ń bú, a dẹ̀ máa continue láti máa bú. So tó bá jẹ́ wípé Aláwù yẹ ó délé wa rí, àbí Muhammadu yẹ ó dé ilẹ̀ wa rí, dèpòdépò pa wá lòun tẹ ilẹ̀ wa, òun ló máa lọ scot-free. But tó ò bá ti jẹ́ wípé bàbá ńlá kú bàbá ńlá ànábì òdélé wa rí, Muhammadu òdélé wa rí, Aláwù òdélé wa rí, tó bá ti jẹ́ bẹ́ẹ̀, gbogbo èpè tó ṣẹ́ lánàá yẹ pẹ̀lú gbogbo àwọn tẹjọ kóra yín jọ sórí bẹ́ẹ̀, gbogbo ẹ̀ orí yín ló ń lọ straight. Ẹ bá ń ṣe ẹ̀ṣọ́ yìí, ẹ jẹ́ kó kàn wọ́n lára dáadáa. Ẹ ṣe, mò ń padà bọ̀. Bóyá Saturday màá wá ṣe ètò bí ọmọ Saudi, ọmọ ọba Saudi tó ń rule wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, mọ̀ pé bàbá ẹ̀ ti old, ó ti sick, ọmọ yẹn ló ń rule lọ́wọ́lọ́wọ́ báyìí ní Saudi Arabia, bó ṣe denounce Islam indirectly ní 2021, àtàwọn tó ń ké, wọ́n ti ń ké, wọ́n ní pé over 100,000 people ló ń fi Islam sílẹ̀ every year. That is their own survey. Over 100,000 people, young people for that matter. Àní ọmọ Saudi ẹ, ọmọọba Saudi ẹ, ó ní àwọn ò lè afford láti, ó ní àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ 70% of Saudi Arabia, ó ní they are under 30, ó ní they are under 30 years old. Ó ní àwọn ò lè wá afford láti waste life àwọn tó kù lórí extremism. Mo fọ́ ní ìgbà tí mo gbọ́ bọ̀bọ̀ yẹn. Mò ń bọ̀ wá ṣètò yẹn fún yín. Ṣé wá rí àwọn ìmáàmù wọn, gbogbo àwọn ìsìlámù ìwọ̀n all over the world, gbogbo wọn wá ń ké. Kí ni wọ́n ń ké fún? Wọ́n ní every year over 100,000 youths are leaving Islam. Nígbà tí wọ́n ń ṣe ti American bí yìí, wọ́n ní over 24%. Ẹ má jẹ́ ń sọ lórí, màá wá play video yẹn, tẹ́ máa gbọ́ báyìí, tẹ́ máa gbọ́ sétí yín báyìí. Ẹ máa rí ibi tó ti ń ké tán nujú. Àwọn olódò ti Nàìjíríà tó jẹ́ wípé wọn ò kúrò ní Ìlọrin, Ìlọrin, Ìlọrin báyìí ni wọn ò kúrò ní Ìlọrin o. Wọ́n sọ pé, "Ah, Islam is progressing, Islam is progressing." Ẹ̀yin tẹ́ ẹ dé Murtala Airport dèpòdépò pé ọpẹ́lọpẹ́ social media lára yín. Most of you kẹ̀dẹ̀rẹ́, ẹ máa ń pa data ni, ẹ kì í gbọ́ news gidi. Gbàtẹ́ ẹ̀ tí ẹ gbóyìnbó, Arabic lẹ gbọ́. Tó bá sọ news gidi gan létí yín, báwo lè fẹ́ understand? Torí ẹ̀ nípìnlẹ̀ ọ̀rọ̀ ṣe máa wá òyìnbó lọ́ fi sọ́mọ mọ̀ pé ọ̀pọ̀ yín ò gbóyìnbó. Ẹ̀ dẹ̀ wá okay, because òyìnbó ń ṣèdè yín. Èmi mo privilege láti gbóyìnbó. Ìwọ̀nba tátàtà tí mo gbọ́ yìí, tó bá ti ń sọ lóyìnbó, máa interpret ẹ̀ fún yín sódà ọpọlọ yín á máa ṣí, ẹ̀ máa gbọ́ wípé Islam is decreasing on daily basis. Orí àwọn èèyàn ti ń pé. Majority of àwọn tó wá ń kúrò nínú Islam láti Saudi Arabia tó jẹ́ headquarter yín, they are going to atheists, they are becoming atheists. Àwọn míì jẹ́ agnostics. Nǹkan tí wọ́n lọ ń ṣe nìyẹn. Wọ́n ti padà wọ́n ṣe Kristẹni, ìsílẹ̀ kan jẹ́ atheist or agnostics. Nǹkan tí wọ́n lọ ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ni ìyá mi, majority of them are youths. So kí wàá lẹ̀ ń bá ká àwọn tó ní nǹkan láwọn ò ṣe mọ́? Èwo wà ní gbọ̀rọ̀ mi dẹlẹ́rù tiyín ẹ́ tí wọ́n bá ṣe pé ìwà olè burúkú? Èwo ní gbọ̀rọ̀ mi dẹlẹ́rù? Tẹ́ jókòó, kẹ́ jókòó, kẹ́ ronú yín pé ok, báwo la ṣe lè tẹ́ bá sọ pé àwọn bàbá bàbá ńlá yín, ok, wọ́n ṣe ẹ ó ní ibi báyìí ò dá kíní kan, ẹ̀yin ò ṣe jókòó kẹ́ tún ṣe? Ẹ̀yin ò ṣe jókòó kẹ́ ronú bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe títí yín máa tún fi da nǹkan tó ọmọ Saudi Arabia ń ṣe lénìí nìyẹn. Ó lóun ò ṣe Islam Muhammadu mọ́. Ó ní Islam ti tòun àti tàwọn young people bíi tòun làwọn fẹ́ ṣe. Ẹ jókòó kẹ́ gbé tiyín lárugẹ. Ibi táwọn bàbá yín stop síbẹ̀ lẹ́sìn stop sí dọ̀là. Ẹ ronú bẹ́ẹ̀ ṣe máa invent. Gbìgbà tó jẹ́ pé àwọn nǹkan tó yẹ kẹ́ mọ̀ tẹ́ fi lè invent, wọ́n ti demonize ẹ̀ fún yín, ẹ̀yin náà dẹ̀ ti gbà.
Àwọn agbára tiyín tó jẹ́ technology tiyín, tí ò bá ti ń ṣe technology òyìnbó, kò kì í ṣe technology. Technology tiyín, àwọn òyìnbó wá ń wá láti ìlú wọn, wá ń kọ́, wọ́n wá ń kọ́ wọ́n máa tó bá ti kọ́ tán, wá gbé lọ lú wọn, wọ́n á lọ pò pọ̀, wọ́n á gbé nǹkan jáde, ẹ wá máa jáde. Ẹ rí àwọn òyìnbó ṣe kíní, kí lẹ́yìn ṣe? Ìgbà tó jẹ́ pé èyí tẹ̀yìn ní, ẹ jókòó, kẹ jókòó, kẹ ronú bẹ ṣe lè pò pọ̀, kẹ fi ṣe nǹkan gidi. Ẹ̀yin ọmọ àlè, ọmọ ìrankíran, ọmọ játijàti Fúlàní olè tẹ́ ń fi ìsìlámù cover face láti gbalẹ̀ onílẹ̀. Ẹ má worry, àtijọ́ tẹsẹ̀ bọ́ná, ẹ mọ alpha. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, mi ní àní rí jù báyìí lọ ní àárọ̀ yìí. Mo kàn ní sáré wá ṣe lè fún yín ní Monday Tonic. Ẹ bá wa ṣí ẹ, ẹ jẹ́ kó kàn wọ́n lára, ẹ jẹ́ kó mọ̀ wípé àwọn nìkan kọ́ ni wọ́n ní monopoly of madness lórí àwọn nìkan kọ́. Bọ́ bá ṣe ń gbé wá báyìí la ṣe máa gbé fún wọn. Màámi ewa ìmú kí yín mà. Bọ́ bá ṣe ń gbé wá, a ṣe máa gbé fún wọn. Ẹlẹ́mìí ló máa last. Ẹ tí ì rí nǹkan kan. Àwọn tó ń sponsor yín, wọ́n máa sponsor yín, ó máa sú wọn. Àwọn ò sponsor anybody. Nǹkan títí wá fi dùn nìyẹn. Àwọn ò sponsor wọn. Àwọn ló ń ṣe. Àwọn èèyàn tiwa, Elédùmarè, àwọn ọmọlẹ̀ ń pèsè fún wọn, wọ́n ń ṣe on their own. Àwa náà kẹ̀dẹ̀rẹ̀ unlimited ni tó bá ti ra data báyìí. But even tó bá béèrè lọ́wọ́ wa, lọ́wọ́ tá wà yàwá gan, àwa náà wá máa assist wọn. Ẹ wá mọ ẹni tó ẹ àwa mọ ẹni tó máa sú, bóyá onílé ni àbálejò, torí ẹ ti wá ẹ ti ẹ ti ẹ ọ ti gbà yín lálejò, ẹ ti wá fẹ́ mọ̀ ju landlord lọ, ẹ ti fẹ́ máa dictate fún landlord. Ah, ẹ tí mọ anything. Bẹ́ẹ̀ ni ìyá mi, the truth is our sponsor. Òótọ́, àwọn èèyàn hàn ní owó, wọ́n wà contented. Ẹ wo bí Nàìjíríà ṣe rí, but they are waking up. Wọn dúró ká sọ fún wọn pé a fẹ́ ṣe give away kí wọ́n tó máa defend àwọn ọba. Ẹ̀yin lẹ máa ń ṣe give away wèrè olè kọ́ba lè cover up ànábì fún yín. Give away olè tẹ́ ń ṣe torí pé ẹ fẹ́ kọ́ba yín cover up ànábì àti Muhammadu. Àwọn ò ṣe give away. Ẹni torí ẹ̀ bá pé kò ní dúró de give away kó tó defend bàbá ńlá ẹ̀. Ẹni tí orí ẹ̀ bá pé kò ní dúró de give away kó tó dúró pé, ah, ilẹ̀ mi lélẹ̀, iṣẹ́ mi ní jẹ́ káwọn Fúlàní gbà lọ́wọ́ mi. So àwọn tí wọ́n ní tẹ ló ń wo profile wọn tẹ́lẹ̀, ọ̀dẹ ló mọ orí ìkẹyẹsẹ̀ inú ẹ̀ tí ẹ̀ máa ń bí bíbí kùdí wọ́n ètò ìmọ̀ sọ ẹ ní ẹ mo lọ wo profile ilé ẹ, ilé tó ń gbé kíní kan kìdí kan. Ó wá ó ah, kò dá kéèyàn jẹ́ illiterate o. Gbogbo àwọn wèrè tó kó jọ náà tó pera wọn ní PhD holder, they are illiterate. Ó bá ń gbọ́ ẹni tó ń pè ní Western educated illiterate. For the fact that you are Western educated does not mean you are education you are you it does not mean you are an educated person. Education òyìnbó tí òyìnbó gbélé ẹ lọ́wọ́ ló ní. O ò ní education ilẹ̀ bàbá ẹ. Ọmọ àlè ní ẹ tó o bá ní education ilẹ̀ bàbá ẹ. Education òyìnbó ló ní tó ń proud of. O ò ní education ilẹ̀ bàbá ẹ. Torí ẹ ní most of you, ẹ lè sọ history Muhammadu látòkèdélẹ̀. Tó bá ní ká wá sọ history bàbá ńlá yín, ẹ lè rí sọ. Ẹ wá máa claim educated. Illiterate gidi ni yín tẹ́ bá mọ̀. Àwọn òyìnbó wọ́n máa sọ family line wọn, family tree wọn, wọ́n máa sọ gbogbo everything tó jẹ mọ́ wọn, wọ́n máa sọ fún yín. Ẹ wá lọ kà á, ẹ wá tún máa bá wọn sọ. Ojú òtì yín, ẹ̀yin ò lè sọ tiyín. Inferiority complex. Ẹ believe pé òyìnbó jù yín lọ. Àwọn òyìnbó ló fẹnu ara wọn sọ pé ẹ ju àwọn lọ. Àwọn ló fẹnu ara wọn sọ pé ẹ̀yin ni, ẹ̀yin làwọn kọ́kọ́ discover pé ẹ kọ́kọ́ tẹ̀lé ayé dó. Ẹ̀yin inferiority complex wèrè, nonsense. Ẹ wo, ẹ mọ̀ pé tí ìpínlẹ̀ ọ̀rọ̀ bá ti bẹ̀rẹ̀ báyìí, bí kí n má lọ mọ́ ni pẹ̀lú yín. Ẹ ṣé, ẹ̀yin tèmi. Ẹ bá wa ṣí ẹ̀ṣọ́ yẹn, jẹ́ kó kàn wọ́n lára, kó jó wọn dáadáa. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé we never start. Ẹ wo wèrè táwọn bàbá yín ti ń ṣe for years. Ìkan ló celebrate 50 years, ìkan celebrate 30 years, tóun ti ń bú àwọn irúnmọlẹ̀, tó ti ń bú ilẹ̀ kóòtù òjé, tó ti ń bú àwọn bàbá ńlá wa. Àwa ṣẹ̀ bẹ̀rẹ̀ àti ìlú ọdún kan àti ìlú oṣù 6 lọ. Ẹ wá ń ké. Ẹ jẹ́ lọ gbé bucket. Ìyá mi Tóyìn Mọ́dì, ẹ bá gbé bucket yín yẹn tẹ́ máa ń gbé síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá gbé fún wọn kán lè sunkún wọn dáadáa, torí ẹkún wọn ẹ ṣe bẹ̀rẹ̀ bá ṣe bí mẹ́ta àbí mẹ́rin kó pọ̀ dáadáa. Kán sun ẹkún wọn yẹn, kán sun síbẹ̀ kójú wọn rẹ̀dì dáadáa, torí àwò tí bẹ̀rẹ̀, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ wa ń sunkún báyìí. Kí lẹ mí tá bá wá ti lọ́dún kan àbọ́dún 2 nǹkan tá àti ẹ̀ tí ìbẹ̀rẹ̀ iṣẹ́ rárá, ẹ̀ àìbẹ̀rẹ̀ iṣẹ́ rárá.
Fídíò náà ni ẹ ṣẹ̀ wò tán yẹn o, ẹ̀yin olólùfẹ́ mi. Gbogbo nǹkan tí ó wà nù fídíò yìí náà lẹ ti gbọ́. Kí lẹ rí sọ lórí fídíò yìí? Kí ni nǹkan tẹ́ rí sọ? Ohun tí ẹ bá rí sọ, bó bá ṣe rí, ẹ bá fi sábẹ́ comment section. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ máa pàdé ètò wa yìí, ẹ gbà yíyẹ̀wò, ẹ bá wa dá sí i, ẹ bá wa subscribe sórí YouTube channel yìí, kẹ́yìn náà lè máa mọ ìgbà àti àkókò tá a bá tún upload àwọn fídíò tuntun tuntun mìíràn wọlé.
Ní pàtàkì lórí ọ̀rọ̀ Yorùbá Nation, kẹ́yìn náà lè mọ bó ṣe máa lọ àbí bó ṣe ń lọ. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ má gbàgbé o, ẹ bá wa máa share ètò wa, ẹ bá wa máa love. Ẹ ṣé, mo dúpẹ́, ó dàbọ̀.